Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ 29 oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ tàbí Bíbélì rẹ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Ẹ́sọ́dù orí 20 ẹsẹ̀ 3. Ìwọ kò gbọdọ̀ lé ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ẹ́sọ́dù orí 20 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Ẹ́sọ́dù orí 20, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 3 títí dé ẹsẹ̀ 6. Ìwọ kò gbọdọ̀ lé ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìwọ kò gbọdọ̀ ya ère kan fún ara rẹ, tàbí àwòrán ohun kan tí ń bẹ lókè òkun, tàbí ohun kan tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, tàbí tí ohun kan tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀. Ìwọ kò gbọdọ̀ tẹ orí ara rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ. Ọlọ́run owú ni mí tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ láti ìran díran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. Ẹsẹ̀ 6, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Èmi á sì máa fi àánú hàn ẹgbẹẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi, tí wọ́n sì ń pa òfin mi mọ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tòní múnádóko gidigidi. Pẹ̀lú wọn o lè bá ẹnikẹ́ni ní àgbáyé sọ̀rọ̀. Ládùrú pé èyí jẹ́ ohun tó dára, o gbọ́dọ̀ ṣàkíyèsí láti má ṣe gbé lábẹ́ ìdarí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. O kò gbọ́dọ̀ sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ di kòṣeémánìí tàbí kí o máa gbé nípa rẹ̀. Nítorí Jésù sọ pé ènìyàn gbọ́dọ̀ wà láàyè nípa gbogbo ọ̀rọ̀ tí ó bá ti ẹnu Ọlọ́run jáde bí a ti rí nínú Mátíù orí 4 ẹsẹ̀ 4. Bíbélì rẹ ni ohun tí o gbọ́dọ̀ sọ di kòṣeémánìí kí o sì máa gbé nípa rẹ̀, kì í ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Tí o kò bá kíyèsára, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ lè rọ́pò ọ̀rọ̀ Ọlọ́run kíákíá nínú ayé rẹ. Èyí sì jẹ́ ohun tó léwu nítorí Bíbélì sọ pé Ọlọ́run owú ni Ọlọ́run wa bí a ti kà á nínú ìwé Ẹ́sọ́dù orí 24 ẹsẹ̀ 14. Nígbà tí o bá jí ní òwúrọ̀, ǹjẹ́ o máa ń kọ́kọ́ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ tàbí Bíbélì rẹ? O lè sọ pé o mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ láti wo aago, ṣùgbọ́n nítòótọ́, ǹjẹ́ ò ń wo àwọn iṣẹ́ orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ tàbí àwọn ẹsẹ̀ nínú Bíbélì rẹ? Ní gbogbo ọjọ́ náà, kí ni o ní lọ́kàn rẹ jù? Ohun tí o rí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni tàbí ohun tí o kà nínú Bíbélì rẹ? Ó yẹ kí o ṣe àṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run lọ́sàn-án àti lóru, kì í ṣe lórí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára. Nígbà tí o bá fẹ́ bẹ̀rẹ̀ ìjíròrò pẹ̀lú ọ̀rẹ́ rẹ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, kí ni ohun tó múni lọ́kàn jù tí ẹ fi máa ń bẹ̀rẹ̀ tí ẹ̀ ń jíròrò lé lórí? Àwọn àwòrán tó panilẹ́rìn-ín ni tàbí ẹsẹ̀ Bíbélì? Éfésù orí 5 ẹsẹ̀ 21 sọ pé kí a bá ara wa sọ̀rọ̀ nínú Sáàmù àti orin ìyìn. Ṣùgbọ́n ọ̀pọ̀ kò ní irú ìfọ̀rọ̀wérọ̀ yìí mọ́. Gbogbo rẹ̀ jẹ́ nípa àbòsí àwọn gbajúgbajà àti àwòrán apanilẹ́rìn-ín. Ṣé o wá rí i nísinsìnyí pé ìdí wà fún ọ láti ronúpìwàdà tí ọkàn rẹ bá ti fà kúrò lọ́dọ̀ Ọlọ́run fún ìgbà pípẹ́ láì ṣe pé o mọ̀ọ́mọ̀? Àsìkò ti tó Láti padà sí ọ̀rọ̀ Ọlọ́run kí o sì sọ ọ́ di kòṣeémánìí. Àsìkò ti tó láti bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run ní òwúrọ̀ àti ní àṣálẹ́ lójoojúmọ́. Tí ọkàn rẹ bá ti fà kúrò lọ́dọ̀ Ọlọ́run, láti mú ọkàn rẹ padà sí ọ̀rọ̀ Ọlọ́run, ìwọ yóò ní láti ṣe àmúlò ìkóra ẹni ní ìjánu tó pọ̀. O gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ akin kí o sì má yẹ̀ kúrò nínú wọn. Fún àpẹẹrẹ, pinnu láti máa fi iná sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní ibi tó jìnnà sí ọ kí o sì fi Bíbélì sí ìtòsí ìrọ̀rí rẹ nígbà tí o bá fẹ́ sùn. Lọ́nà yìí, ìwọ yóò kà á kí o tó sùn, ìwọ yóò sì tún gbé e nígbà tí o bá jí. O lè ní láti mú àwọn iṣẹ́ kan kúrò lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ, èyí tí ó dàbí ẹni pé ó ti di bárakú fún ọ. Àkókò tí ò ń lò lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣe é múlò fún nǹkan gidi nínú àdúrà àti kíka ọ̀rọ̀ Ọlọ́run. Kókó inú ẹ̀kọ́ yìí: yan Bíbélì rẹ lékè ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Má ṣe jẹ́ kí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ di irinṣẹ́ èṣù láti ṣe lòdì sí ìgbé ayé rẹ nípa ti ẹ̀mí. Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 55, orí 53, orí 54 àti orí 66. Isaiah 53, 54, 55 and 56. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.